Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ àti máa fẹ́ fún nínú fídíò. Ó tú oríṣiríṣi àṣírí, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nínú fídíò ẹ̀ tí wọ́n táwa bá ṣe táwa bá dé wípé táwa kò bá ní àwa sí sọ ìjọba wá sí láti wá sọ àjẹkẹ́ ká ṣèwádìí lórí ẹ̀ dáradára ká tó wá sọ owó tó má jẹ́ kéde pẹ̀lú ìgbà àwọn lórí like, comment, subscribe, kẹ́ share àwọn fídíò wa kẹ́ bá gbàgbé gbọ́dọ̀ àwọn content wo fídíò oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí tí wọ́n tú sílẹ̀, wọ́n sọ oríṣiríṣi nǹkan owó kan fi ọ̀pá pọ̀lọpọ̀lọ wọ́n fi parí wọ́n fi oṣù ẹ̀ka tó sọ̀rọ̀ nípa ẹ̀.
To body language. Ṣé yẹn ti ṣe it's more or less endorsement ni. Then àwọn tó ń sá ti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn fún ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni? Then Obi kẹ̀tí ò ní school cert. Lẹ́nu ọjọ́ 3 yìí, ó lọ síbi kan tó ń ti ṣe bá dé bí wọ́n invite ẹ̀. Kò síbi tó bí òkè lọ sí mortuary nìkan ni ò tí ì lọ láti lọ jẹ́ káwọn tó wà ní mortuary mọ̀ pé òun lè sáàbù kú. Ló bẹ̀ sí gbé rice àtẹ̀ràn káàkiri. Ṣé bọ́n ṣe fẹ́ govern Nàìjíríà nìyẹn? Ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen? Ṣé Obi mọ iye àwọn tó wà ní Anambra nígbà tó ṣe governor ní Anambra? School mélòó ló ṣí? Ó lóun ti gbowó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí, torí gbà tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀, òun náà ti tún lọ́bẹ̀. Ṣe ẹ̀yìn káwọn yẹn dìbò fún Obi ò lè wọlé l'Anambra. Lẹ́yìn tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́, àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ sí ní tí máa àníkọ́ wọn lọ́gbọ̀n àsọmọ àníkọ́mọdé má ṣe kí ni kó má ṣe abẹ́ tó tóbi bò tó bá ti nírun tó máa cover ojú ẹ̀, ẹ jẹ́ kó wọn ti tẹ̀ kí má lè ṣó. Ó lè lóun náà ní eléyìí tó pọ̀ jù, bọ̀ tí irun ló má ta, torí iye irun tó ti dá mọ́bẹ̀ náà dá mọ́bẹ̀. So irun yóò lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow. So my brother, má dẹ̀ ronú lọ́bẹ̀. Only because in the book of Isaiah 57:10, 11, 12, 13, 14, ó ní tòótọ́ tòótọ́ wọn máa kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run mọ̀. Àwọn gidi ò sí ńbẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ṣe tó pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀ wọn náà fi wọ́n iná caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún mọ̀ wọ́n mọ́lẹ̀. Now ká máa retí ọba Ondo. Then ọba Ondo yẹn kẹ̀rẹ́ nígbà tó ń fi hàn mí lójú àlámẹ́ ni pé wọ́n tún máa gbé dé bí wọ́n ṣe gbé, wọ́n ṣe drop eléyìí náà ni, but wọ́n lè drop ẹ̀ kó ní safe landing tó wọ́n drop ẹ̀ wọ́ọ́rọ́wọ́. So títí aago 12 àròlé ni wọ́n parí ti Buhari tiẹ̀ ti kúrò ńlẹ̀. Then ó yẹ kó ti yanjú ti Adétọ̀nà, kó ti yanjú ẹ̀ kúrò ńbẹ̀. So kílẹ̀ lè clear kí ni wọ́n yí ò pẹ́ ká máa palẹ̀ ẹ̀ mọ́. Then lẹ́yìn tí yẹn tún lọ, ọba Ondo máa lọ. Tọ́ba Ondo bá lọ, kó ọba of Lagos. Then kọ́ba of Lagos náà kó lọ máa bẹ gbogbo àwọn tó ti ṣẹ̀, gbogbo àwọn tó ti ṣẹ̀ pátápátá, gbogbo àwọn tó ń yọ̀bọ̀n, tó ń harass, tó ń ṣe gbogbo ẹ̀, àti bó ṣe kówó sí pósí, tó ń ṣe gbọ́ pa àṣẹ lọ, tó ń gbé pa gbogbo ẹ̀ lọ, àtìgbà ẹlẹ́mí ẹ̀ ti bọ́. Then torí ọmọ Ìbàdàn ni ó force ara ẹ̀ sẹ́kọ̀ọ́ yìí náà ni. Ṣùgbọ́n tó bá yáṣá, tó bá jẹ́ Èkó ló ti dalẹ̀, Èkó náà ilẹ̀ Èkó ló máa gbé mi. So arántìgbà tó ṣe ilé oògùn, tó ṣe gbogbo ẹ̀ láyé ọjọ́, gbogbo ẹ̀ ti tán sí, gbogbo ẹ̀ ti tán. Ká máa ránṣẹ́ lọ pààyàn, ká ránṣẹ́ lọ da nǹkan rú lára, gbogbo ẹ̀ ti tán. Ọba tá dẹ̀ jẹ́ wọn ìgbà wa láfíra wá jọba, kò sọ́ba lọ́rùn. Ó ní àparò kan ò ga jù kan lọ, àfẹ́rí tó bá gorí ebè. So bí wọ́n ṣe mú yẹn ń sìn, lẹ́yìn táwọn yẹn bá lọ, wọ́n tiẹ̀ ti sọ látọ̀sẹ̀ tó kọjá pé ó yẹ kí wọ́n kọ receipt, wọ́n máa kọ ticket Abdulsalam sí, wọ́n fi lórúkọ ẹ̀ lọ́wọ́ ń sìn. So má lè sọ time tí ticket ẹ̀ bá máa tó bá máa ready. Plane yẹn ò kì í kún, torí bó wá ṣe gbẹ̀yàn fìyà rẹ̀ jálẹ̀, ó gbẹ̀yàn fìyà jálẹ̀, torí èèyàn kì í gbẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú. Ó ti wá, ó ti rí tiẹ̀, bó gbé àrùn báṣubàṣu, bóyá àrùn jàtìjàtì, bóyá àrùn lálágbèrè, bóyá ńlá, gbogbo ẹ̀ ó ti débi tó ti máa jẹ́jọ́. So gbogbo eléyìí tí wọ́n ó dàbẹ́ ni kí èèyàn kú kẹ́ni Ọlọ́run tẹ sáfẹ́fẹ́ rere. Kí ló kàn yín pẹ̀lú òdì kejì lọ́run? Afẹ́rẹ́ rere kọ́, afẹ́rẹ́ afẹ́rẹ́ tó dàrú ni. Ẹ wá rò pé wọ́n ṣe ń ṣe jìbìtì ibi náà ń ṣe jìbìtì lọ́rùn. You are going to kill and take your cake normally. You cannot eat your cake and have it. Ó ní kí ni ènìyàn débi tóun ti máa dárò ẹ̀?
Àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ẹ́ wò.
Àti ọmọ ènìyàn.
Tí ìwọ fi ń bẹ̀ ẹ́ wò.
Ìwọ sáà dá a lé onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ. Ìwọ sì ti fi ògo àti ọlá dé e ní adé. Ìwọ mú un jọba iṣẹ́ ọwọ́ rẹ. Ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àwọn àgùntàn àti àwọn màálùú pẹ̀lú, àti àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti rí òkè ní gbogbo ayé.
Then ó lè tún ṣàlàyé fún wa Ezekiel 14:14, Psalm 11, Psalm 11. In Ezekiel 14:14, ó ní tí àwọn mẹ́ta wọ̀nyí bá padà wá.
Bí àwọn ọkùnrin mẹ́ta Noah,
Mẹ́ta yìí bá padà wá. Noah, Daniel àti Job
tilẹ̀ wà nínú rẹ̀, kìkì ẹ̀mí ara wọn ni wọ́n
Kìkì ẹ̀mí ara wọn ni wọ́n máa lè gbàlà pẹ̀lú iṣẹ́ rere tí wọ́n ṣe. So that's to say, nǹkan tí Joshua sọ ní Joshua 15 ti wrong from 10 pé for me and my family. There is no family in heaven. There is no Nigeria in heaven. They will not accept Buhari as a president in heaven. People made him president. He forced himself to be president. You see the other time when he lost the presidency, he was crying like a baby. Then he eventually said it will result into war. This is a man that did not care for life. He's very good at life consume him, even earlier than this time. You know what the trouble he has even set on this nation? Why are you so worried about Nigerian leaders? They are so callous. They are so wicked. They are so mean. And whenever they even attain that leadership role, devil visited them and locked their mind. Tí wọ́n bá ti gorí oyè, tí wọ́n bá ti fún wọn ní anything, governor, councillor, even councillor Nigeria, wọ́n wá dispatch rider. Councillor lásán. Mi ò mọ nǹkan tó agbára ṣe fún wọn nígbà tó ń bọ̀ láyé. Nigerians are too arrogant. So automatically Buhari kú ìyẹn nítorí ẹ yọ mí lójú. Òun ló bí ẹni ó rán iṣẹ́ ni. Ẹni téèyàn kú ní Benue tó ń ta yín, tó ń jẹun, tí ò débẹ̀ lọ wò ó dàárọ̀ là. Ṣèbí ó ló dé bá ó rẹ̀ ọ̀nà. Níbo ló ti rí tó ti gé olódodo kúrò? Ó dé bá Buhari, ó délé wọn lẹ́nu. Ó dàbẹ̀ tó ń kíyàn good morning. Ó ibẹ̀ máa empty lẹ́nu. Ó mọ iye àwọn bàbá, àwọn ilé tí ò ní bàbá mọ́ títí tí Buhari mọ̀ ń pa ẹ̀. Tí Buhari yìí mọ̀ ń pa ẹ̀, tí wọ́n pa wọ́n láì wọ́n pa wọ́n bó ṣe panú fajú. Wọ́n ilé tó ṣe fún Ìgbòho náà. Ẹ̀kọ́ àmọ̀ tank at everything lọ attack citizen. Ah, ó ṣò pé Buhari ò lọ́pọlọ. Ó ṣò rẹpẹtẹ. Ẹ̀yin odi ló yẹ kó sin Buhari sí. Ó yẹ kó gbé wọnú Nàìjíríà mọ́. Ìlú ìyá ẹ̀ ló yẹ kó máa gbé lọ ní Nìjẹ́. Ah, inú bí àwọn èèyàn o. Kí lọ́dún 8 ẹ̀ ní ṣe ẹ̀yin tó dé láti Mẹ́kà tó lọ sátìmọ́lé? Kí ni mo ní first wife ẹ wá? Ṣé báwọn èèyàn náà mọ? Ṣé bó bímọ fún? Then níbo ni ìdí àgbọn wà? Wọ́n bèrè kí ló ṣe fún ìdí àgbọn. Nígbà tó wá sí Ọ̀yọ́ tó wá ń bèrè lọ́wọ́ governor, ó ní they are dealing with my people, the Fulani people. Then nígbà tó bọ́ sórí orí àléfà, ó ní I cannot govern with anybody. I don't understand anybody to work with me except if you are Fulani. Ṣé ìyẹn ni father of the nation? Abẹ́ kì í ronú mọ́ ni. Only when beggars died, there is no common sin. It's only the Lord, it's only heaven that bleeded for the death of a princess. That's Julius Caesar, Shakespeare. Only when beggars died, no common sin. You know how many people they have killed? You know how many people has lost their life in Benue, in Plateau, in Ondo State, in everywhere? It was not. It was one that orchestrated telling the Fulanis to drop their cudgel and go with AK-47. What does that mean? When you give a gun to somebody that has no brain. I don't think you want to ask me anything about Buhari because I would be mad with you. I must be frank to you. It's very painful. When you are using gun to chase somebody that has no gun, it's very, very bad. It shows as if the person has no brain. During this regime, he said all the hunters to come and drop their gun. When you want to renew the license of a gun, they will tell you it's 40,000 naira, but you see when they give you a receipt, it's just one malam that will only write 4,000 there. Give you just a stupid receipt. And when he lost the election, do you know what pursued Goodluck Jonathan out of government?
Boko Haram. What's the meaning of Boko Haram? You know MD Yusuf, you know all these people. These are his people. All his agents, like something like El-Rufai. You see what they did to Nigeria? You see what they do to Nigeria? Look at the other president who said he's a peace lover of Nigeria, Abu Salam. These are the people who orchestrated Boko Haram. And we are seeing it tomorrow. Just like how Evans originated the kidnapping. Ó dẹ̀ tẹ́ gbogbo Yorùbá yẹn lẹ̀ lọ rẹpẹtẹ bí ìpè ayé fẹ́ parẹ́. Àwọn tó fi sí justice, the other man, kí lórúkọ the other tall man, Malami, òwòye ọdún tó lò ń bẹ̀ during his regime, òwòye ọdún tí Emefiele tó ń ṣe wá bá 4 trillion lọ́wọ́ yìí. Governance ẹ̀ kò ní school cert, kò ní kankan, kò ní everything. The other man tó wá abuse wa, only person ruling Nigeria is a skeleton. That's Donald Trump. Well, we should thank God we come one day and we go one day. Second Samuel 44, ní ká rántí gbà wá yóò ṣáàkú. Mi ò fi kú yọ o, but nǹkan tó ṣe láàrin àwọn èèyàn burú jáì. Buhari is not a person that kò ní kò ń sọ sorry.
So you should not believe.
No, the wife lied. He's looking for a way to buy solace or mercy for the husband. Ṣé wọ́n jọ gbé pọ̀ ni? Ṣé bọ́lá òun respect obìnrin? Níbo ló ti wá rí? Aago wo ló wà lẹ́gbẹ̀ẹ́ ní bẹ́ẹ̀dì ní London? Ẹni sọ ní gbogbo nǹkan descriptors mi ò like ẹ. Kí lè yàn parọ́ fún? Tó bá ti gorí oyè yẹn, èṣù yẹn kàn bá kàn bò wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n á ṣe the life, the whole life himself. Tí life tó ń fún ẹ, tó ń fún mi, tó ń fún everybody is temporary. Everything around us is temporary. Bó bá róbìnrin tó ń rédì káàkiri, tó ń ṣe gbogbo ẹbí, tó ń dàdúgbò rú torí pé ọmú ẹ̀tọ́ ọ̀tàn torchlight fún lọ́dún 15, ọdún àmàwọlẹ̀ àwọ̀ àfẹ́ dákú ìkébè gọbọ tó dẹ̀ gbé yẹn wá rí pé gbogbo ẹ̀ ti parẹ́ níbi tó ti gbá wàhálà kiri, tó ti rọbí, tó ń fẹ̀yìn gbolẹ̀ kiri, fẹ̀yìn gbolẹ̀ kiri, grammar school tó ń bá káàkiri. Then àwọn ọkùnrin náà, lọkùnrin bá dress up nítorí obìnrin, òun náà máa lọ bí yan ní ibo bí yan yan. So you see, when you look at all these things, I don't know, I don't know, I don't know, I don't know. Kò sí nǹkan tá a fẹ́ celebrate ní òkú Buhari. Nothing, nothing. As for me, there's nothing. I went to the military. I was driven away because I want to help people. Ìlú yìí, Buhari tì wá to the extent bó yẹ ká legalize ìbọn, bó yẹ ká legalize ìbọn. Ó fi yé wa pé ẹranko ni wá. Nínú regime Buhari la fi mọ̀ pé màálù wọn ju èèyàn lọ. A orí èèyàn tó ń gé lábẹ́ ní Ìbàdàn, orí èèyàn tó ń gé lẹ́kìtì, orí èèyàn tó ń gé ní Abíríbá, tó ń gé dànù. Èló náà ta màálù kan níta Buhari? 800,000, 400,000. Ẹ wo ma common iléyà tó ń ra àgbo 1,000, àgbo 600, àgbo 300, àgbo 50,000, 30,000, 20,000. Wọ́n kọ́ tó ṣe rẹ̀ jí wọn. Nǹkan tó wáyé wá ṣe nìyẹn. Ó wáyé lọ́wọ́ promote ẹran. Òun náà ti lọ bí ẹran sí. Ṣé bọ́ọ̀ náà gbé sápò wáyé ní yọlẹ́ tó sùn abẹ́ plane Chicago? Àwọn èèyàn jòkó lé lórí, wọ́n mu tí wọ́n mu mi, wọ́n jẹ, wọ́n bọ̀, àwọn ti sùn sábẹ́ bẹ́ẹ̀ ní ó ti tán náà. Ẹ yẹ ká máa rántí ọjọ́ kan yìí náà, ọjọ́ tá à ní lè gbọ́wọ́, ọjọ́ tá à ní lè gbẹ́sẹ̀. Ṣé ó ṣe kọ̀tàn? Àwọn Adébóyè wà lẹ́nu ẹ̀sìn, Abíọ́lá wà nú ẹ̀, Oyèdépò wà nú ẹ̀, òun wà nú ẹ̀ káàkiri. Kò sẹ́ni tá lè, kò sẹ́ni tí ìjọba dọ́wọ́ ẹ̀ ní Nàìjíríà. They will go crazy, go haywire. Then we will tell you bad, bad, bad. I don't know why evil people, why ibi ló máa ń bẹ àwọn wọ̀nyí wò. Tó bá ti gbàjọba tán, ó lè sùn ju yàrá kan, ó lè jòdìdí ewúrẹ́ kan tán, ó dẹ̀ lè sùn bẹ́ẹ̀dì méjì, ó lè wọ mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Ṣé gbogbo ẹ̀ tí tán sí? Ṣé mo máa rẹ ọgbọ́n kọ́ ibi tàbáṣà àjọ gbàdúrà tàbáṣà fi kún bí yìí ni. We did a prayer here for that June 12. Àwọn ọmọ church ò dáwó, wọ́n ní kó gorí orí ibẹ̀ yẹn. Ọlá Adébáyọ̀, gbogbo Alábí, Bùsọ́dẹ̀rù, gbogbo àwọn ọmọ ìjọ, káwọn ọkùnrin máa lọ́lé. Akọ́ àtẹ pẹpẹ àdúrà ara oríṣiríṣiríṣi lẹ̀ adátúrà rí gbogbo abọ́ sí òwò àbẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó di 10 minutes to 12, wọ́n ló ti gbà, wọ́n ló ti gbàdúrà wa. But exactly 1 o'clock, Abacha gbẹ̀mí mi. Bóyá àwọn èèyàn kan tún dáwọ́ jọ pẹ̀lú àbọ̀t ọlọ́mọ nǹkan. Wọ́n máa yé le, wọ́n máa yé le. What is military? Báwa ṣọ́bodè òbúrú táyì tó tún fi síbẹ̀, ìyẹn náà tún láyà àti pààyàn. Chief of army staff tó tún jẹ́ lẹ́yìn ẹ̀hún já yẹn bọ́.
Ó jó gúrúgúrúgúrú ẹ̀ again. Kí ló dé tó fi di pé wọ́n ń pa èèyàn? Ọlọ́run ló fún yàn lẹ́mìí, Ọlọ́run náà ló lè gbẹ̀mí náà at your due time. Proverbs 3:14, 15, 16, 17. Only length of days is in our right hand. Then what we are going to become in this world is in the left. But how wicked they are, they are mean. Then when you look at the Bible, Proverbs 16, verse 17 to 27, Isaiah 59, verse 4 to 15, then Jeremiah 18, verse 8 to 20. He said everything. Then in order to sọ fún wa ní Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Then sọ fún èèyàn. He said everything. Then in order to sọ fún wa ní Isaiah 3, 10, 11, ó ní sọ fún olódodo pé yóò dára fún nítorí pé yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Then sọ fún èèyàn búburú. Then go and check Psalm 30, Psalm 49. He said, ó ní èrò inú ni pé kí ilé wọn kí ó wà títí. Ó ní ṣùgbọ́n ká rántí àwa tá a rìn, èmi o àti gbogbo àwọn tó ń wò mí o, pé ikú yóò jẹun lára wa. Mo like ìkan láyé. Ọlọ́run, Ọlọ́run tóbi, ó tó gbó ti tóbi fún Allahu Akbar, Allahu Akbar all the time, because ó fi mọ́ kan jù wá. Ikú ò ní respect. Ó lè mú ẹ lórí ìyàwó ẹ, ó lè mú ẹ nínú kànga, ó lè mú ẹ níbi tó ti yàgbẹ́, ó lè mú ẹ níbi tó ti rìn títì. He has no respect for you. Tó bá jẹ́ pé owó lè rà, kí ni wàásù tí mo ṣe ní last Thursday time? That is the book of Matthew 24 from verse 31. Ó ní kó gbogbo, and then ó ní wàásù 3, ó ní gbogbo kò ní àsìkò wà fún. Time ló, time ló náwó sí Buhari yẹn o. Ó ṣe máa tún náwó sí mi, ó ṣe máa náwó sí ẹ. Ó ti tásìkò ẹ. Ó ní ẹ tí lòye bọ̀ ẹ gé fún ìkórè. Àwọn tó kù ò ní kọ́mọ́ sí o. Wọ́n ṣe jẹ́lẹ̀, wọ́n ṣe ṣe gbogbo ẹ lọ, wọn ò ní yí padà o. Wọ́n ṣe ń sọ kàlàkàlà ní ìjọba orí gba orí wa ò pé náà àrònú bákan. Ẹni tó ní kọ́ńkọ́ mọ́ lọ káyàn mọ́lé, kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́ pọ̀ ọ̀tá ẹ̀ kú? Ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́ẹ́dìyẹ kó pẹ́ẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn? Ẹ lè bú Ìgbòho náà, kí lè fẹ́ bú fún? Ṣé tó bá rántí Àdògán, Àdògán ọ̀rẹ́ ẹ̀ tó yọ wá kí ń lé ẹ̀, tó bá rántí àwọn aláàfáà, ẹ bá àwọn èèyàn ibi tó ti ń kírun, ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀, kí ló dé? Kí ló dé? Ẹ tún kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá, ẹlẹ́kùn nílé Ìgbòho. Government of propaganda. Wọ́n tún ní kí wọ́n máa kí ni Ìgbòho rẹ̀ sọ? Ó lè má pa àwọn èèyàn mi. Don't kill my people. That's what he said. Ṣé yẹn ló fi ṣe? 11, 12, 13, 14. Wọ́n ní tòótọ́ tòótọ́ wọ́n máa kóra àwọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn. Ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ṣe tó pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀, wọn náà fi wọ́n inner caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Ni wọ́n tún mú Amaechi, Amaechi tó jẹ́ Christian, wọ́n tún gbé wọ́n lówó láwà nílé lórí pẹ̀lú tó gbẹ̀rù wèrè àtọ́jọ́ ìlórí ẹ̀ ti dàrú. Wé láwà nílé lórí láì lọ Mẹ́kà. Wọ́n tọ̀ bá ní ẹ̀, wọ́n ti bá ní ẹ̀ láti bẹ̀yẹn bẹ́yẹn. Ó tún lọ gbé helicopter, ó lọ gbé plane ní state, ó lọ gbé pamọ́ síbi tó ti tún ṣe títí Wike lọ get tó ń gbé Wike gbé àti service plane yìí tán, torí ìbálòpọ̀ padà wá kó brand ẹ̀ kó ní tó tiẹ̀. So Lẹ́kì ló expect.
Kíyèsí, ní kíkójọ wọn ṣùgbọ́n
Wọn yóò kóra wọn jọ, kì í ṣe láti ọ̀dọ̀ mi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Then by the way, ṣé wọn ronú ni? Buhari ṣe 8 years, gbogbo wọn ṣe 8 years. Ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years, wọn máa lọlé? Báwo ló ṣe kọ́ kó tó wọlé? Ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn wọ́wọ́ mọ́tò, kí mẹkáníìkì yẹ tó bá service mọ́tò tán, tó lò ní gbé mọ́tò lọ, kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀, o ti fi mọ́tò sí, o ti start engine. Ẹ jọ sá, níbo ló ti fẹ́ tó di mọ́tò tó wind up mú? Wọn lọ́pọ̀lọ́, wọ́n tún fẹ́ fi pín owó wọn. Ò ń yó. Politicians ò kì í yó. Wọ́n dàbí ẹ̀fọn mortuary ni. Ẹ̀fọn mortuary ò kì í yòókù. Àwọn tó bá gbòkú ló máa tọ́ mọ́.
Kì í jòkó.
Ẹ kì í jòkó. No, no, no. Tó bá ti smell ẹ̀, ẹni mọ̀ pé ní ti lọ. Ṣùgbọ́n àwọn tó wá gbòkú ló ń dúró dè.
Ẹ̀fọn mortuary.
Ká lọ nà kò ní tìjú. Ó lè ta mọ́ ẹ lábẹ́, ó lè ta mọ́ ẹ nínú, wàá máa lù á dá ọ̀nà àmà dá padà. Òbí ó ti ṣe wọn lẹ́yìn kò dẹ̀ rántí o.
When you look at the book of Act of the Apostle, Act of the Apostle 23 verse 13, 26:13, ó ní wọ́n ti fi èpè ja ara wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn, àní jẹun, àní kúrò bí ta wà yìí, wọ́n ti tàbá pa Paul. But at the end of the day, wọ́n rí ṣe. Then when you look at the book of Acts of the Apostle again, Act of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it what? It will collapse. But that is not of God. It's not of a human being. Nobody can push it down. Act 4, Act 5, Act 6. Act 6, ibẹ̀ náà ti pàdé Stephen. Then when you look at the gang up, in the book of Daniel, Daniel 1 verse 6, Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5, 1 to 8, Daniel 5, 4, verse 21 to the end, then Daniel 6, verse 1 to 5. Ó ní tá bá rí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sẹ́ni ọlọ́run kọ̀ọ̀kan, any God at this stage, ó ní a máa jù sínú ihò kìnìún. That was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú kìnìún. Daniel ní, ọba kẹ́mi ẹ̀ ogun mo wà ń bí. Ẹ́ kìnìún yẹn ò pa, ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ, ó ti bọ́ lẹ́nu. Wọn ní òkè, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń kóra wọn jọ, àwọn Rufai, àwọn gbogbo wọn ní kálọ̀kùn wọn wá. Ẹ jẹ́ ká bóyá àwọn bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀ ń ṣe rán wọn sínú kìnìún ni wọn ti délẹ̀. Agbádá náà fi dá wọn mọ̀, wọ́n gbọ̀n wọn tú.
Nígbà tó ń lọ tán.
Ẹ sá àwọn jẹ wọn pátápátá. Daniel ẹ̀yàn kiri. Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tinubu ló náà ní mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú, ó dẹ̀ ti kú. Lẹ́yìn ọba Àbàdàn bá kú, Buhari máa kú. Lẹ́yìn Buhari, ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé. Mo dẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o pé mo ń gbàdúrà kọ́ba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú State. Mo ní but Olúwa ò gbọ́. Ó rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ló fẹ́ fi ìyá ìkú jọ? Ta ló fẹ́ ṣe oògùn àìkú fún mi? So then lẹ́yìn yẹn again, ọba Ondo máa tẹ̀lé. Lẹ́yìn ọba Ondo, then ọba of Lagos. Then lẹ́yìn ọba of Lagos, àwa kú nígbà tí gbogbo rẹ̀ bá ń ṣẹlẹ̀ o. Then ọba Ọbásanjọ́ àti
Salam.
Abdulsalam máa wà lórí oxygen. Abdulsalam náà lọ o. Abdulsalam lọ.
Lọ́dún yìí.
Ẹ sà, Abdulsalam lọ, ohun tí ẹ ò sí lọ́dún yìí, but tí ẹ wà láàrin December and January, but wọn ti fi plane yẹn hàn. Wọn bá ti gbé wọn sí kó sì máa sọ fún ẹ pé àwọn ọ̀rẹ́ o, àbá wojú wọn máa lè confirm ẹ. Wọ́n ti wà ń bẹ̀, máa wá dúró tì pé mo rí sẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Lọ́ọ̀bẹ̀, ó wà ń bẹ̀.
Ní Thursday wọ́n ṣe sọ báyìí.
So bó ti ṣe rí nìyẹn, ó máa kan gbogbo wa. Onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mi mọ́ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú ń wo iṣẹ́ gbogbo wa. Àwọn èèyàn máa burú, and the leaders who misleaded Nigerians are many. We did since independent and a good leader. Ó dùn wá gan-an. Ojoojúmọ́ ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá. Wọ́n fọ̀pá petrol nà wá, wọ́n fọ̀pá agric nà wá, wọ́n fọ̀pá Boko Haram nà wá, wọ́n bò sí nǹkan. Ibú ìbò tá a dín ní Saturday yìí sìn, àwọn èèyàn ò jáde. Ṣé bó kunú la fi ń gbé tìta tẹ bá ní ká lọ ṣàgírík tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń báyàwó wa sùn lẹ̀. Ọlọ́run ló bá wa mú Buhari lọ. Kọ́lọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà bó ṣe mú lọ yẹn, because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about these bad leaders. About these bad leaders. Yeah, in the Bible. Then 2 Peter 2, 1 to 3, he said about bad leaders. Revelation 20 verse 10, about bad leaders. Wọ́n mọ̀, inú wọn dùn wọ́n ṣe ń fìyà jẹ wá. Èní kọ́ ni Ládọjà tó ti ń bọ́ sórí àlééfà. Then kó gbàdúrà kí ogun tó ń bàjà kó má tún yí steering mọ́ lọ́wọ́. Jẹ́ rántí pé téèyàn bá ní ogun ìdílé, DNA matter in anything in life. Ṣe rántí ìgbà tó ti governor, Ọbásanjọ́ fà kíkọ́rí, ó gbá Kálà dìde, yóò gbé Akálà kẹrẹ. Akálà ló máa kó ìbọn fún àwọn olè ní abẹ́ Adéwùsì, kì í ṣèyàn tó dáa. So Ọbásanjọ́ wá wá, wọ́n ní tó bá wo Naboth Vineyard, Ó ní a máa sọ fún àwọn ìlú ọba, ìyàwó ọba yẹn ló plan yẹn o, pé a máa sọ fún àwọn ìlú pé Nábótì fẹ́ plan coup. So wọ́n wá kọ lẹ́tà mọ́ lẹ́sẹ̀ wọ́n lè pa. Lẹ́tà tí Ọbásanjọ́ kọ mọ́ ẹ Ládọjà lẹ́sẹ̀ ní time yẹn nìyẹn, tí wọ́n lo bàbá alámàlà Adédìbú àti Akálà.
Lámídì Adédìbú.
Wọ́n ṣàṣe báṣu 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 báṣu. Ìsìn ojú ti ti Ọbásanjọ́, wọ́n ti gbé gbogbo Ìbàdàn, wọ́n máa gbé padà fún Ládọjà ń sìn. Ṣé kò tán? Ó ti parí. Tó àìmọye àwọn àgbà òbàyé jẹ́ ṣe báwọn leader yìí náà ni gbogbo àwọn tó yẹ kó ṣe Èkó dáadáa, tó yẹ kó ṣe dáadáa ní politics, wọ́n wà, wọn ò rówó gba fọ́ọ̀mù. Godfatherism ò jẹ́. Nígbà tó yí kan lá, ó ní ó yí, ó yí, ó yí kan mí o, ó yí bíríbírí, ó yí kan mí o. Mọ̀ bí ọ̀tẹ̀ yí bíríbírí bọ̀ tó yí yẹn lèmi tẹ̀ mọ́.
Ó ṣáà yí kàn án.
Ẹ ó yí kan, so ó ti kan Ládọjà. Kí Ládọjà wá ṣe kí ni kò ṣe dáadáa, torí kò sẹ́ni tọ́lọ́hún ò lè fún lẹ́mìí gígùn. Ó ní ẹni tó bá fẹ́ lè kó lè, ẹni tó bá fẹ́ rọ̀ kó rọ̀. Kò sẹ́ni tó máa wáyé tí ò ní kú, ẹni náà lè kó lè. So ẹnìkan là ń gbé lọ́dà fẹ́ lọ sí bó àwẹ̀ kó bínú, bó wẹ̀ kó má bínú, wá ti yìnbọn sókè, wá tún pé ibo tò sí òyà. Ẹnìkan ló ń lọ yẹn, kí ṣe mímọ̀ ṣe díẹ̀ díẹ̀ náà làwọn èèyàn burúkú Nàìjíríà máa jábọ́ díẹ̀ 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 díẹ̀. Ibi tó ló hit yìí nígbà tó bá máa di around July, June, July, wàá gbọ́ pé lára àwọn àgbààgbà tó ń ba ayé jẹ́ Nàìjíríà kú. Èèyàn heart attack, ó bọ́ọ̀lẹ̀ ní pálọ̀, ó ṣubú ilẹ̀, ó kú, because ó ń ronú lórí nǹkan tó yẹ kọ́ Ọlọ́run ṣe fúnra gbaṣẹ́ Ọlọ́run ṣe. Èèyàn lè gbaṣẹ́ Ọlọ́run ṣe náà. Ó dàbẹ̀ tó lóun fẹ́ bímọ mẹ́rin, wọ́n ti bá má rí sí máa bímọ mẹ́rin, bá bímọ mẹ́rin tán, àwọn lọ sí Amẹ́ríkà. Lẹ́yìn tó bá kúrò ní Amẹ́ríkà, wọ́n máa gbádùn orí mi, aráyè bomi sára. Lè dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá tó wọ́n délé ọkọ̀ wọn ló ní fibroid. So wọ́n bá ti fibroid ẹ̀ fọ́dún 6 kẹ́rì pé a poster can do but nothing. Kò sóbìnrin tí ò tuntun rí, but brown náà máa tún di òòlù ẹ̀. Tó bá dẹ̀ wo nǹkan tó bìnrin ṣàkọlé lórí, plumber ló ṣiṣẹ́ yẹn. Ó fi tọkùnrin, ó mọ bí ṣọ́ọ̀tù, ó mú tóbìnrin kan tí pipe yẹn látàbẹ́ lọ lẹ́rù. Plumber ló ṣe gbogbo ẹ̀. So it's a thing.
Plumber ló ṣe gbogbo ẹ̀, èyí tí Yorùbá ń pè ní àjàlá.
Alẹ́kọ́lọ́ ní plumber, alẹ́kọ́lọ́ ní adánitọ́, alẹ́kọ́lọ́ ní mechanic. Torí tó bá tún kan lára ẹnìkan tó lè fi sára ẹnìkejì ẹ̀, tó bá gbé ènìyàn ò tí ì tutù, accident ṣẹlẹ̀, mo lè fẹ́ kú kí n donate part ara mi. So alẹ́kọ́lọ́ ní mechanic. So bàbá tú kidney láti bí wàá fi sí ti ìtẹ́jú, ó yọ kidney, ó fún ìyàwó ẹ̀. So bàbá gọ̀dún tó ṣe ní spare tire tẹ́lẹ̀, so wọ́n máa yọ kan lọ sí kejì. So bó ṣe rí nìyẹn. So ẹni tó bá rí wájú ayé kó má yọ ìgbẹ̀yìn ayé lójú. So bó ti ṣe rí nìyẹn.
Títa ò bá da, ó yẹ kí church da.
Yes, but when Jesus Christ was alive, he went to synagogue. What he met in synagogue was not palatable. Ó ní pàtó Jésù máa dénú tẹ́ḿpìlì, ó ní wọ́n ṣẹ́ owó àwọn money changers. They were playing draft and everything there. So automatically, this is the right church. Hello, sir. This is the right church. Your church is here. That's why you make a mistake. Olúwa lòun ò gbé nílé tí wọ́n fi ọwọ́ mọ́. Ẹni tó bá fẹ́ràn ìyàwó ẹ̀, níyàn mí pé kó má jágbe mọ́. Ìyàwó tó bá jágbe mọ́, tó pariwo mọ́, tó jẹ́ kó mọ policy ẹni ìyàwó lọ́rẹ́ ẹ̀. Bọ̀ tó bá dé yálà yàlá yálà yàlá, ìkan tó ṣe lé wọn tó bá ṣe no. Onítajà bá tó bá fi ara yí ẹkùn, òun náà ṣe kí ni á di ẹkùn. So it's you that is married. You drop the one you are brought in your mother's house. So to be a Christian is very harmful, sir. Má yà Kristẹni lówó, kò ní san. Má gbélé fún Kristẹni, kò ní san. Torí gbà tó bá máa yá, tó bá fẹ́ lọ gbowó ẹ̀, á ní Jésù ò tí fún un lówó. Jésù máa bá òun sọ àwọn Kristẹni. But believers are people who believe in the good work of Elijah, Elisha, and believe in what is done. Model everything together. Nǹkan tó kọ́ níta, tó kọ́ lọ́dọ̀ bẹ́ẹ̀ tó kọ́, bring everything together as your day-to-day runnings. Then that's your believer. It's better for you to friend a believer than a Christian. Because you can leave Redeem and go to Deeper Life. You can leave Mountain of Fire and go to CAC. So when you see people moving that way, you see them as what? As what? As a Christian. As a Christian, a believer stay in a place. And when you carry a beggar from here to Agege Motor Park, a beggar, a blind beggar, he will wait for you till you come. If there is rain, the rain will fall on him.
But if you rush down there to salvage him from the ring, yeah. So automatically, the question you are asking, we only have Christian in Nigeria. We don't have a believer. Nobody believes in Christ in Nigeria. Everybody is looking for what they're going to eat. You know, the money they contributed to Redeem was spent by Redeem people. The money they made in Celestial Church was spent among the Celestial people. The money they made in CAC, God don't come to collect money from people. What he only asks us to do is only anything, ó ní ẹ má ṣe jẹ́ kí ilé mi kó ṣòfò fún oúnjẹ. But lẹ́yìn oúnjẹ ẹ̀sìn, wọ́n ti ń load owó síbẹ̀. A ti rí pásítọ̀ tó ní kí wọ́n á fún ní 10 billion, 9 billion. A ti rí Jésù gun kẹ́tẹ́kẹ́tẹ́. A ti rí pásítọ̀ tó ní jet mẹ́ta, tó ní jet méjì, tó ń fi yẹn tanker láì dẹ̀ jèrè ọkàn ẹyọ kan. Ṣé o ti gbé Kìrìsìtẹ́nì bá àdìgán Nàìjíríà? Lẹ́nu tó bá dẹ̀ tó máa dún kí wọn náà tó ní wọ́n ṣe tún kí wọn jáde jàti ẹkú iṣẹ́ Olúwa. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ Olúwa, nítorí pé ó ní lẹ́yìn ọjọ́ kẹfà ó sì ní ó parí iṣẹ́. Genesis 1:1 to 10, and everything ló customize. Ó ní, "Let there be light, there was light." Ó ní, "Let there be firmament, there was firmament." Then lẹ́yìn yẹn now, then when you look at the book of Isaiah 4, Isaiah 25, àwọn tó ń fa gbogbo àbòbò lójú ló ń pè yàn ẹkú iṣẹ́ Olúwa, ẹkú iṣẹ́ tí wọ́n rán ẹ. Tó bá rán yàn kó lọ mú ìwé wá nínú ilé, tó bá ti mú dé, ó ti jíṣẹ́ tó hàn ní wọ́n lè lọ gbá bọ́ọ̀lù lẹ́yìn. So ṣètò wá rí níta ṣe iṣẹ́ ẹkúṣẹ́ òkúṣẹ́ mi ò náà kò bọ́ sí gbogbo.
Ó ti ṣiṣẹ́ tara ẹ̀.
Daddy, but nǹkan táwọn tó ń gun jet, tó ń gun mọ́tò lọ tán sọ ni pé Ọlọ́run ọ̀hún tá à ń sìn pé ọba tó lọ́rọ̀ ni, ọba tó yẹ pé ọlọ́lá ni, jẹ́ pé ẹni tó bá ń sọ náà gbọ́dọ̀ máa kùsẹ̀ yẹ kí wọ́n máa rí ọlá Ọlọ́run lára rẹ̀.
Ọ̀rọ̀ tó sọ ẹ̀hún bá ní Ọlọ́run lọ́rọ̀, níbo ló kó sí Agége? Ṣé Agége lọ́lọ́run kó ọ̀rọ̀ ẹ̀ sí? Nígbà tí Jésù ní kó jọ kó lọ bá òun tú kẹ́tẹ́kẹ́tẹ́ wá, àsìkò tí ń súnmọ́ tóun fẹ́ gùn lọ sí Jerusalem, kẹ́tẹ́kẹ́tẹ́ títí Jésù fi wáyé tó fi lọ, ẹsẹ̀ ló fi bu yẹ̀pẹ̀ kiri. Ó dẹ̀ ló lọ́rọ̀. Ó ní ẹ má ṣe tu ìṣúra yín jọ sí ayé ń bí, ibi tí kòkòrò àti ìparun ti lè jẹ́. Ó ní ẹ tu ọrọ̀ yín jọ sí ọ̀run. They are all deceivers. They are deceivers. Wọ́n ti jẹ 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 jẹ, wọ́n ti fẹ́ máa bì. Ìyẹn ló fi sọ níwèé Jeremiah 5:26. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. Kò sí kan tó ń pè ní G.O lọ́run, kò sí kan tó ń pè ní pastor lọ́run. No, kò sí mbẹ̀. Kò sọ́kùnrin, kò sóbìnrin bẹ́ẹ̀ o. God created body, soul and spirit, and the more you lose the spirit, I don't bá bèrè lọ́wọ́ ẹ̀ lágége, "Where are you coming from, Mr. Taju?" "I need to feed my soul, to feed my soul, to feed my stomach." The spirit is not there. But the spirit bá wà, òun ló dàbí ẹ̀mú tó wà nínú irin. Tó bá mú irin súnmọ́ irin, àfàmọ́ra. But tí ó bá ti pẹ́ nínú omi fún ọdún 2, ẹ̀mú yẹn ò ní ṣiṣẹ́ mọ́.
Kò ní mú mọ́.
Àná ìyẹn ló wá ní wájú tó ń wáṣẹ́ káàkiri. Alóhùn wá lọ sí Kaduna, wáṣẹ́ lọ sí kínní, wọ́n wáṣẹ́ lọ sí gbogbo ẹ̀. So automatically, to serve you right, question tó sọ yẹn kò sí gbogbo pé Jésù lọ́rọ̀, kò lọ́rọ̀ kankan. Ó ní, "Go ye into the world and till the world." Ó lè wà ní Ọ̀ṣun, ibi tí bàbá ẹ̀ fi dáko kòkó, kí gold wà lábẹ́ ẹ̀. Káwọn èèyàn tó wá láti òkè òkun kó wá ṣe kí ni, kó wá rà lọ́wọ́ ẹ̀, kó bá ẹ̀ wá. Ìgbà ẹni ọrọ̀ tó wà nù lẹ́ jáde. Wọ́n gbà tọ́nu kúlùkù lọ sí Àbújá, tó lọ tí wọ́n bọ̀ tí bíbọn nú owó ìjọba, tó ń ti bíbọn nú owó ìjọba, tó ń kojọ sí Redeem, tó ń kojọ sí Mountain of Fire, tó ń kojọ even pastor Nàìjíríà látàrin Túndé Bákàrẹ̀, ó lóun lọ sí báǹkì lọ yáwó tó ń fi kọ́ church. Ṣé rò pọ́n lè lo gbogbo owó yẹn tó sórí ọ̀rọ̀ church? Nígbà tó ti pé kọ́ president ò lè bọ́ sóhun lọ́wọ́ ọmọ tó má dẹ̀ dé, wọn máa fojú fò ó, wọn ò ní fẹ́ gbowó lọ́wọ́ títí òun máa fi kú. Ṣé Kìrìsìtẹ́nì la máa pè é àbí believer? Ṣé believer ni? Nàìjíríà náà ti kọ́ church ilẹ̀ kan tó lọ wọ́n wérò. Ìyẹn Esther, ó tẹ̀ ti sá lọ kátó dìbò, sá lọ sí London, bóyá ogun máa bẹ́ẹ̀lẹ̀, torí Jésù wọn nílé cover wọn. The blood of Jesus does not cover. So at the end of the day, wọ́n ti kọ́ lọ ra bọ́ọ̀sì ń sè, wọ́n máa ti fáwọn èèyàn rice, ọmọ kó wọn lọ sí church. Ó ti kọ́ church ilẹ̀ kó tó lọ́mọ ọjọ́. Ṣe rí pé a lot of anything, a lot of insanity is in this country. Táwọn èèyàn pè ní pé jàǹbá ní church. Níta ayé ọjọ́ ìkẹrùn, nítorí ogun ilé ló jẹ́ ká lọ sí church. Ṣùgbọ́n ogun tó wà ní church nísìn, ó ti ju ti ilé lọ. Nígbà tó ti rọmọ ọmọ akọrin mẹ́rin tí pásítọ̀ ti ń bá sùn, ẹjọ́ ìwàásù òní pásítọ̀ tó lè wà ní Sunday.
Táwọn ọkọrin tó ń bá sùn yẹn ò ní máa sùn. Lẹ́nu bá dẹ̀ rí wọn tó ń bá tiẹ̀ sùn pápá yẹn pé kò ní jágbe mọ́. Because pàdípàdé ni wọ́n, wọ́n ti rí òwò ara wọn, ti rí àlè ara wọn. So dẹ̀ ń pè wọ́n ní èèyàn lọ́wọ́.
Sir.
Èèyàn ara wọn nìyẹn.
Sir.
Ìnáwó ọmọ question tó ń béèrè, mo jẹ́ kí n parí ẹ̀ because ó sọ pé ó ní Jésù lọ́lá. Àwọn eléyìí olè ńlá ni wọ́n, big thieves.
Wọ́n máa fi ń kọrin náà.
No, big thieves, big thieves. Tó wá béèrè lọ́wọ́ amúgbó, tó wá béèrè lọ́wọ́ ọlọ́tí, á quote ibi tó ti wà ní Bible fún ẹ. But ó lè má quote ju mẹ́ta nítorí pé ó ka mú pẹ̀lú ọtí. Ìfẹ́ tó máa sọ nìyẹn. So gbogbo wa lọ̀rẹ́ ara wọn ní àparò kan ò ga jù kan lọ.
Tó bá gorí.
Àfi eléyìí tó bá ṣe kíni tó gorí èmi, ó ti parí náà. Yorùbá ti sọ́tàn. Yorùbá náà ló dẹ̀ sọ nínú ọjọ́ ayé ọjọ́ yẹn. Ó ní ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wò ó gbogbo wa lọ́pọ̀lọpọ̀ a ṣe máa débẹ̀ o. Ṣùgbọ́n àwa ò ní kọ̀ ká gbóná wa lówó. A ò ní kọ̀ kó ná wa láṣọ. Amadẹni àjàjà. Amadẹni táyé wa. Onítorí bá ń jọba lọ́la o. Ó lè jẹ́ oko ọdẹ ẹ ló ti kọrin yẹn lọ. Ó lè jẹ́ ní oko kòkó ẹ tó bá ta kòkó ẹ wá fi jẹ nǹkan tó wù ẹ́. Pọ̀tí ń sin àwọn eléyìí ò jẹ́ káwọn ọmọ ọlọ́mọ lọ lé mọ́. Wọ́n dúró sọ́nà Ìbàdàn dè wọ́n. Wọ́n dúró sọ́nà Abẹ́òkúta dè wọ́n. Wọ́n dúró sọ́nà ìgboro dè wọ́n, wọ́n free. Gbogbo time tí ìjọba fún wọn ní December láti máa lọ lé, they are all in Redeemed Camp. They are now in Adeboye's camp, Oyedepo's camp, Abiara's camp, Mountain of Fire's camp. What are they doing there? Nothing. Nothing. They are just wasting their time. Wọ́n fi Jésù táwọn ọmọ wọn. Tó bá invite mi kí wọ́n lọ wo Oyinlọ́lá, tó bá invite mi kí wọ́n lọ wo Sanwó-Olú Aláùsá, ó mi gbé ìwọ fúnra ọ̀rẹ́ Sanwó-Olú ni. So dábàá dẹ̀ dídá Aláùsá mi rò pa lè ju ìjòkó 1 hour. Tó bá jọ ọ̀rẹ́ ẹni, ló bá ní governor wà lọ́fíìsì, wàá mú wa wọbẹ̀. Wọ́n ti gbogbo àwọn Adébóyè kó lọ sọ́nà Ìbàdàn, kò lè fi Jésù hàn wọ́n nà. Kò lè fi Ọlọ́run hàn wọ́n, kò rọ́ Ọlọ́run rí. So what are we talking about? Why are you calling him Jesus? He is a retired mathematician and he's just using arithmetic in the midst of all those people. Lọ́nà Ìbàdàn. And that's all. Inú arithmetic náà ló ti rí tó fi ra jet. Ìwọ tó bá fẹ́ ráàlì iṣẹ́ Adébóyè tó bá ti parí church ní Sunday, àbí Oyèdépò àbí any one of them, ìwọ lọ bá wọn pẹ́ journalist yẹn, ẹ̀pẹ̀lẹ́ sà, akànfẹ́ bèrè a church kún kan lè níyì o. Ah, bí eléyìí ká máa rí o pé ẹ̀sà ìlú láti ẹ̀ wá pa lẹ́nu ẹ̀. Are you alright? Are you a new member of this church? Talking about money or you should be talking about heaven? Ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó, you should listen to what they are saying in the pulpit. Ṣé ó tó yẹn ṣá? Question wo lóbìnrin kí ló fàjà? Because the general overseer is temperamental. He's an active dodger. He's a stupid man. He's a thief. Tó bá dẹ̀ máa dé àwọn church ńláńlá wọ̀nyẹn, ó ti tún bẹ̀rẹ̀ o. Tó bá máa dé àwọn church ńláńlá yẹn, àwọn family wọn ló máa wà ní owó. Àwọn family wọn ló máa wà ní àbúrò ìyàwó wọn, àwọn relative wọn. That's all. So Jésù ò lọ́rọ̀ o. Jésù ò ní nǹkan tó kó sí nǹkan tó yẹ ká dà ó ti kó sínú wa. And that's the book of Proverbs 3, verse 14, 15, 16. Only length of days is your right hand. What you are going to become in life is in the left. Bó wù ẹ́ kó lọ máa jẹ imú ẹran àtàkùn ìsàlẹ̀ lágége. Gbà tó bá yá gbá yàrá kún ìdí ayọ̀ ayọ̀ kéde ní ọ̀nì kò lówó lọ́wọ́. Body nìkan máa rí, kò sí engine. So that's it.
Sir.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ni tó sanra ti mú rí ìyàwó fẹ́. But this ẹni tó sanra máa ní kò lọ tọ́jú ara ẹ wá. Wàá mú pọ́ọ̀jì títí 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 gbà tó bá slim ló máa padà wá. Ló máa fàyàwó lé ẹ lọ́wọ́. Tó ti tán. Òkè ló dúpẹ́ gbọ́.
Sir, lẹ́nìí púpọ̀ nínú àwọn church ni wọ́n ti ní school, wọ́n ní university. Nǹkan tí a lè ń gbọ́n ta ni pé most àwọn tọ́jú ọmọ ọ̀jọ̀gbọ́n tí wọ́n lébọ̀ ni wọn ò lè fi ọmọ sí irú àwọn iléèwé bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí olùdarí ìjọ Sẹ̀lẹ̀ tí ayé mọ̀ dáadáa, jẹ́ tiẹ̀ ní irú èrò yìí láti ní yunifásitì mi lọ́la, àwọn tó lè ní kí lè sọ́n pa wọn?
Ṣé o mọ̀ pé olè ló kàn pé téèyàn bá wà tó wá sílé ẹ, tó kọjá ní kitchen níbi tí ìyàwó ẹ ti ń dín ẹran? Ah! Wọ́n ní irú òróró wo náà fi dín ẹran yìí? Kí ni ìtumọ̀ yìí? Kò fẹ́ tètè lọ, ó máa fẹ́ jẹ. Then ó lólè lára, kò tó faṣọ bò ó. Àbí kò yẹ ń sìn? Sórí covetousness.
Ojú kòkòrò.
Ojú kòkòrò.
Náà.
Òun ló bí school wọ̀nyẹn fáwọn church. A máa gbowó ìdílé tó bá wọnú camp Oyèdè Adébóyè ń sìn. Cemetery wà nínú Redeem. Wọ́n ní tó bá fẹ́ ra lẹ̀ ń bẹ̀, ilẹ̀ cemetery yẹn ₦1 million bí mo ṣe gbọ́ ni o. Ó gbowó lọ́wọ́ wọn títí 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 tí wọ́n fi dákẹ́. Kò dẹ̀ tún dárí jòkú wọn. Ó le tó tó yìí ni. Ha!
Nàìjíríà yìí náà ni church oyè, church Redeem yìí náà láyé ọjọ́ kan bí wa ní Èbúté Mẹ́ta, wọ́n tún ṣe revival. Màmá kankan ní kò ń lọ nájú gbà tó ń gbọ́rọ̀ Ọlọ́run, ó kọ́ ọmọ méjì níbẹ̀, wọ́n tún mẹ́yọ̀ fún palẹ̀ mọ́ wọn lọ lò. Lẹ́gbà tó sọ fún pásítọ̀, pásítọ̀ ní kó máa wọlé, kó máa lọlé, tó bá labarẹ́ni tó rọ́ọ̀mù wọn á pè màmá. Ẹ wo church Nàìjíríà, ṣé kò ti lè gan? Talk less of pé adẹ̀túgbọ́ l'Ákùrẹ́, àwọn tí rántí pásítọ̀ tó kó flag lé wa lọ́wọ́ ní time 20 years ago, Ayọ̀rìndé, tá máa ju gbogbo everybody máa mú handkerchief báyìí, inú pósí òkú ló ti kó jáde. Ọlọ́run, ṣùgbọ́n ó jìyà ẹ̀ lọ́wọ́ nsìn, ó ti di játijàti, ó ti di rádaràda. Then Evangelical Church of Yahweh dà, Papa wòlíì Babangida, ẹ rántí Àbùjàbá?
Bẹ́ẹ̀ni.
Tó rí ọkọ̀ lójú omi tó fẹ́ fún.
Ọkọ̀ sọ̀kọ̀ àjẹ́.
Ọkọ̀ sọ̀kọ̀ àjẹ́.
Ẹ mọ gbogbo ẹ, ọ̀rọ̀ church náà ni gbogbo ẹ mọ Dàúsà.
Dàúsà.
My God is not rich. Wọ́n ní kí Dàúsà lọ bọ̀gún. Lára àwọn tó kó tó fún lágbára ní kó lọ bọ̀gún. Wọ́n ṣi ọ̀rọ̀ sọ fún nígbà tó dé Kẹjà. Wọ́n ní, "How can you say I should go and worship the God of idol? How can you say I should go and worship the God of Ogun? Then what does it mean?" Then what he did, he said they should go and buy dog. The Hausa said they should go and buy dog. They brought the dog and they cut the dog and they cook it, everybody ate it. But did Ogun eat the dog? It's we that ate the dog. Kí ló ní kó ṣe? Wọ́n ní kó pàjá. Ṣé ó ti pàjá bí ó ti pàjá? So àwọn tí ò yé ní òun kan tó ń ṣẹlẹ̀. So automatically, láti dáhùn question ẹ̀ sà, láti kọ́ school kì í ṣe nǹkan tó burú, but má pe orúkọ church mọ́.
Yes, sir.
Ìgbàlà ọkàn ní ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù fẹ́ tó ti fẹ́ jẹ ara ẹ̀ ṣe.
Tó ti fi ẹ̀jẹ̀ ara ẹ̀ ṣe.
Ara tiẹ̀ ṣe, ara ẹ̀ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Bẹ́ẹ̀ ní Jésù pé ọ́ ọ̀rẹ́ máa bọ̀, torí asán làdùn ayé, ohun gbogbo wá dópin. That's number two. Then number three, ó nígbà tẹ́mi kò mọ̀ pé alágbára ni ayé, ogun ẹ̀ṣẹ̀ pọ́n mi lójú. Ẹ wá bá mi fìyìn fọ́ Ọlọ́run bàbá bàbá olóore o, ọpẹ́ yẹ ọ́, torí èmi yóò gbé ọ̀gá o, Ọlọ́run mi. A ní ìdí university, a ní ìdí primary school.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ilé Ọlọ́run, theology school ká lè produce more apostles.
Theology school.
Yes, I've wrote two books on sermon medicine.
Ilé ìjọsìn nílò.
I can dash you two. It will urge you to go and be a pastor. It will urge you not to sleep in the house on Sunday. Jẹ́ kí wọ́n àbíkan tó lọ wàásù gẹ́gẹ́ bí nǹkan tó mọ̀ kọ́ sílẹ̀. Sermon medicine. I made it very simple. Ní gbogbo ayé àtọ̀run, ní gbogbo Áfíríkà, kò sẹ́ni tó lè wàásù bí èmi. Because mi ò ní prepare fún wàásù. Mi ò ní ka Bíbélì fún wàásù. Màá wọṣọ, màá da lọ́fíńdà sórí, ó di church. Láàárín ilé mi sínú church, Olúwa ti fi nǹkan tí màá wàásù mi lórí fún mi. Á dẹ̀ ti fún mi ní quotation rẹ̀ láti 1968.
68.
Then nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ láti tún ṣàlàyé fún mi. Then automatically, níbo ni mo ti lè ṣe mistake rẹ̀? Then tó bá ti gbọ́ pé pastor wọ́n ní wọ́n invite ẹnìkan tó wá kọ special number, tí lady yẹn ń dé mọ́kùmọ̀kùn, tó lọ́ọ̀dì mẹ́sẹ̀, tó dórílé dódó lórí gàtẹ́gà bàtà, girlfriend the pastor, ó fẹ́ wá kọ special number, á bẹ̀ sí fẹ̀ fún nínú church bí wọ́n gbé agbé ọ̀sán yìí wọlé ṣe pé àti fi nǹkan bí join church. Lẹ́nu bá ń lọ, wọn á fún lówó. Ṣé gbogbo ìjọ ló jọ jòkó pé kán fún lówó? Ibi tí àwọn pastor ti kọjá yìí. So university kò ní ìdí fún church. Ẹ tó bá kọ, ó lè ní flair fọ́rọ̀ ìwé tẹ́lẹ̀, kó like ìwé, ṣùgbọ́n ẹgbẹ́ lè tó bá jówó tiẹ̀ àtàwọn ọmọ ìjọ tó bá lówó ń bẹ̀, Wọ́n lè jọ ṣe.
Wọ́n lè jọ ṣe. Ó yájùmọ̀ ṣe.
Iye tiwọn kì í ṣe pé kán gbórúkọ church lé, because owó náà máa fi maintain ẹ̀. Then àwọn ọmọ ìjọ á dẹ̀ máa expect pé gbogbo àwọn tá bá ti lọ́bẹ̀ ọ̀fẹ́ ni, àwọn tá bá lọ́bẹ̀ ọ̀fẹ́ ni. Àwọn ọmọ Nàìjíríà kẹrẹ́ mú lè dóyàn kú tó bá rí nǹkan ọ̀fẹ́. Ah, tó bá gbọ́ rí gíma, àwọn ọmọ Nàìjíríà ni o. Wọ́n lè bóbìnrin sùn títí kó má rántí wig ẹ̀. Olúwa gbọ́, níbi tí Nàìjíríà ti níyàwó mẹ́jọ tó dẹ̀ lọ́mọ 21, ọmọ yọ ọmọ tí Àtìkù bí ni Ọmọ iye ọmọ ọmọ tá ti kò ní ni, ọmọ iye ọmọ tó ń wẹ́lẹ̀ nílẹ̀ Kaduna ni.
Ilẹ̀ ti kún.
Mélòó ló fẹ́ sanwó school ẹ̀? Mo pàdé ẹnìkan ní Kaduna nígbà tí mo gbé Baruna wá ní Kaduna. Sadiq. Sadiq was 39 years old. Sadiq, a Muslim boy. Ó dẹ̀ ti ní 39 children. Mo dẹ̀ bẹ̀rẹ̀ pé níbo làwọn ọmọ wọ̀nyẹn wà? Ó ní àwọn ìyá wọn, wọ́n wà lọ́dọ̀ àwọn ìyá wọn.
Àwọn almajiri, almajiri.
So kí wọ́n á dárú Redeem àbí kíní kan síbẹ̀, torí university Redeem yẹn, college Redeem nìyẹn. Ṣé wọ́n fẹ́ káwọn eléyìí wọ ọbẹ̀? Lẹ́gbà tó bá ti ṣe nǹkan tó ti kọjá agbára ẹ̀, kí ló expect?
Allah.
Mo bí ọmọ kan, ọkùnrin, mo bóbìnrin, mo dẹ̀ ṣe engineer, mo ṣe pilot. Báwo mo ṣe lè máa clamor pé kí school dẹ̀wó fún àwọn ọmọ mi? Kò possible. Àwọn tálíkà tí wọ́n gbowó lọ́wọ́ yìí náà ló ń ké tẹ̀lé wọn lẹ́yìn yìí sí. Àwọn tálíkà táwọn Adébóyè gbá lójú, táwọn Oyèdépò gbá lójú, táwọn Abíọ́lá gbá lójú ló ń ké tẹ̀lé wọn sí. Tọpẹ́ tó bá yàgbẹ́ lè ṣíṣí máa tẹ̀lé. Ọ̀rọ̀ wọn ṣe rí. Àwọn ló ń pariwo kiri ṣe mi ò pariwo pé ọmọ mi lọ theology school o, ẹ̀mí kó lọ sí school Redeem o, kó lọ sí school Oyèdépò àbí Abíọ́lá àbí school journalist o. So no, so àwọn tí Ọlọ́run ò ní kéèyàn kọ́ school, ó dàbí Òǹdó tó kọlà sójú. Nígbà tó kọlà tán, ẹ̀jẹ̀ yíyọ jáde lára ẹ̀ títí ó dákú. Ṣe pé ẹ̀yin fúnra yín lẹ pààyàn? Ọlọ́run ní kéèyàn kọlà fún yàn. Ó ti wá bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀. Ìwọ ló fẹ́ fàmì sí lára tó jọmọ Ọ̀yọ́. Ó dẹ̀ ti fọ́ọ̀kì bọ́ náà bẹ̀ sí fífa igbá ìyá fàgbà ojú ẹ̀. Gbà tó yá, jìnnìjìnnì mú dànù. Yọ̀rọ̀ dípẹ́ èèyàn ti dáràn. Tó bá ṣe ń lo òyìnbó, ẹ̀wọ̀n ló máa kú sí. Bọ̀ tó bá ṣe lọ́dọ̀ Aláàfin, tó bá ṣe lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ní tradition wọn ni ẹ̀dẹ̀ nípa ẹ̀wọ̀n méjì. So automatically Ọlọ́run ọ̀rọ̀.
Sà.
Ókè pé bí akéèyàn lọ síbẹ̀ kó ṣiṣẹ́. Yes, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀. Ṣé rí àwọn tó rí wọn ti sán ní Pentecostal, tí wọ́n ti gba wèrè mẹ́sìn, tó ti di kẹ́túẹ́, tó ti di gẹ́rẹ́jẹ́, tó jájẹ́, tó fẹ́ kó, tó fẹ́ pààyàn jẹ, tó rọ̀ náà gbà. Okay. Jọ, níbo ló wà nínú Bíbélì àti nínú, mo fẹ́ bẹ̀rẹ̀ àwọn question náà lọ́wọ́ yín ni o, pé kó máa lo toothpaste, pé kó fọnú lọ sí church, níbo náà kọ́ sí Bíbélì? Ó wà? Kò sí, máa ṣe kinní kankan. Then again, níbo ló wà nínú Bíbélì pé lẹ́yìn irun tọ́lọ́run fún ẹ pé kó dúdá wig sórí? Ta ló wà nínú Bíbélì tó kọ́ ṣe wig tó mọ̀? Ṣé nǹkan Bíbélì náà Nàìjíríà ò bá sọ̀rọ̀ ẹ̀ ló wig? Tí gbogbo wọ̀nyí ètò ní ó fi ń tora ẹ̀. Ó bá rọ́bìnrin míì tó ẹgbó lora ẹ̀ bàjẹ́ ní sísí, tó bá tó wá pàdé àwọn youth tó dé láti Amẹ́ríkà, tó fi basketball ball, tó fi òròǹbó sí gbáyà, tó arrange ara ẹ̀, tó ṣe packaging, ṣé iye wà ní Bíbélì? Tó wọ bọ́m̀bọ̀m tó yẹ wọ́n nà tẹ́gbà dúpọ̀ kẹrí. Ètò wà nígbà tí Bartholomew kígbe, to not to digress. Ó ní ta ló ń kígbe níbẹ̀? Wọ́n ní Bartholomew. Ní kí ló dé? Ó ní mo fẹ́ ríran. Okay.
Mo fẹ́ ríran.
Ó lóun Fẹ́ ríran, olójú ń dùn òun.
Now.
Solúwa wá ní òkè, kí la fẹ́ ṣe o? Ilẹ̀ la fi mọ́ ilẹ̀, ilẹ̀ la dẹ̀ ti mọ́ ẹ wá. Wọ́n ní Jésù ó tutọ́ sílẹ̀, ó polẹ̀ báyìí, ó fi mọ ojú méjèèjì. Ó mọ báyìí. Ètò nìyẹn o, ètò kan nìyẹn o. Ó fi mọ ojú méjèèjì báyìí. Ó ní kó lọ sódò, kó lọ ṣe kí ni? Kó lọ fọ̀ síbẹ̀, dẹ́n kó tún padà lọ sọ fún àwọn aráalé ẹ̀ pé òun ti ríran. Then when you go back to the book of John 9, John 11, John 13, and then in John 4 and 5, ó lọ́kùnrin kan wà ní odò Bethsaida for 38 years, bedridden. Ó ní ṣùgbọ́n tí àwọn áńgẹ́lì yẹn bá ti wá ṣe, wọ́n bá ti wá da agbára sínú omi yẹn, olówó àdàbẹ́ ní pé ìgbà yẹn làwọn èèyàn rí ìtúsílẹ̀, ṣùgbọ́n kò lè wọ́ débi omi for 38 years until tí Jésù fún ara ẹ̀ dé tó ní kó gbé àkéte ẹ̀. Lẹ́ni kẹta, ètò wà. Ètò is very very normal in Celestial Church and in Cherubim Church, because John 4, John 14, then he said, ó ní èmi yóò padà lọ, ṣùgbọ́n mo máa rán olùtùnú sí yín. Kí ló olùtùnú yẹn? Ẹ̀mí Mímọ́. Ohun tẹ́ẹ̀mí Mímọ́ yẹn bá ti sọ fún yín ní kẹ́ máa gbàgbọ́. Ó ní hallelujah. Tó bá wo sẹ̀lẹ̀ torí yẹn níbi tó bá wọ̀ níbi tó dáa, tí anybody bá gorí òkè, tó bá gbé candle méje kò dípọ̀ báyìí, kò dáná sí, kó máa tán sí láàrin orí, kò ní ṣẹ́jú, kò ní mírí.
Tí ẹ̀mí ti wà lára ẹ̀.
Kò tiẹ̀ ní, kò sí bẹ̀ mọ́.
Then lẹ́yìn yẹn èdè ìgbà náà ti mọ̀ lẹ́nu ọ̀sẹ̀ máa sọ fún pé hallelujah, hallelujah, pé ọkùnrin tó wà níwájú tó wọṣọ báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, tó ṣe báyìí, ó ní wọ́n ní kó lọ ra òrombó mẹ́ta kó fáfọ́jú, kó rántí, kó gbọ́ ọ̀rọ̀ táwọn afọ́jú yẹn máa sọ. Ibi tó má ti dárúkọ yẹn ni kó tẹ̀lé ìdìdì. Lẹ́nu ọ̀sẹ̀ wa tún sọ fún nígbà tó máa fi dọ́dọ̀ afọ́jú àkọ́kọ́ tó fún, ó ní ìrìn àjò tó fẹ́ lọ lọ́wọ́ àwọn ẹgbẹ́ bẹ̀. Dẹ́nì kejì wá dáhùn pé nígbà tó bá dé London, má gbàgbé wa o. Ẹ jọ, ẹ̀mí tó sọ̀kalẹ̀ lára wòlíì yìí, wọ́n ti plug ẹ̀ mọ́ afọ́jú tó wà lọ́wọ́. Ṣé afọ́jú ti dárúkọ bí tó náà bí ó dárúkọ? Ó ti dárúkọ London jù pé kéèyàn máa rìn gbunduku lọ. Lẹ́yìn tó bẹ̀rẹ̀ sí dáhùn question yìí sí tí létí ọmọ yín àkọ́bí ẹ̀ tó kọ́ tó di doctor, tó dẹ̀ wá ní daddy òun ti rí ìyàwó ẹ, ìyàwó kẹ ẹ wò tí ẹ sọ̀rọ̀ girlfriend náà, ó dájọ́ lọ school, ó dájọ́ ṣe bí ìlú jókè. Ó dẹ̀ wá sọ fún pé òun máa mú ìyàwó yẹn wá ní, listen to me, pé òun máa mú ìyàwó yẹn wá, pé tó ń bá dẹ̀ ti mú ìyàwó yẹn dé, wọ́n ní níbo nílùú ìyàwó yẹn? Wọ́n ní ìsọmọ Ọ̀yọ́. Ìlú tàbí fẹ́ ìyá daddy ẹni yẹn. Ok, he was happy. Nígbà tó máa mú ìyàwó dé, ó dì lọ́wọ́ mú bọ́kàdá ṣe gbé bọ́ọ̀lẹ̀, ìyàwó náà mú gé ọbẹ̀ ṣe báyìí, ọbẹ̀ ṣe báyìí, ó wá mú jòkó. Wọ́n ní daddy, Gladys ti wà ń pálọ̀. Nígbà wo ló kọjá? Lòun ti mú wọlé. Kí ló ṣe é? Ó ní kò ríran daddy, but òun ló ní school àwọn afọ́jú, òun ló máa gba first. Ok sir, ṣé o lè fẹ́ yẹn fún ọmọ ẹ̀kọ́ mi? It's just as somebody who go to mosque, who go to Pentecostal church, is like a blind man who is walking in the wilderness.
In the wilderness.
Ó ní àwa ní ó ní Mark 13, Matthew 13 from verse 16, 17, 18, ó ní àwa ní a fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run. Ó ní àwọn kan wà wọ́n fún wọn. Lẹ́tọ́ bá wọ̀ wọ́n tó wà ní ìwé Genesis, Deuteronomy 8:18, ó ní, "I'm going to raise a prophet amongst you. Whatever he does says, listen. And if the message he do tell you don't never come to pass, it become wrong. Because me, God, I don't make mistake." Then again in the book of Genesis 29:29, he said the hidden thing nínú ayé tí yóò fúnra ẹ̀ mọ̀, ó ní belongs to God. Ó ní then Olúwa nìkan ló lè rán wòlíì láti fi hàn yín. Then Amos 3 from verse 6 to 14, ó ní, can God do anything without telling a prophet? Ó ní no. That was a deal between prophet and God. Then when you look at all the miracles that happened in Old Testament and New Testament, it's by the prophecy. Then when you go down, down there in the book of 1 Samuel 8, 9, 10, 1 Samuel 1, verse 10. In 1 Samuel 1, verse 10, ó ní kí Anna kó má lòun fẹ́ lọ sí Sílò. But ẹ̀mí mímọ́ sọ fún Anna pé you have to go. This is your last Silo to have the breakthrough. Then I'm getting to the place, then he now do tell him, I tell her, "Hey, Anna, you are here, but àti ní kò má wá." Then Eli wá ló ń jẹnu wúyẹ́wúyẹ́, wọ́n ló dàbí kó ti mutí yó. So pàdé lẹ̀ máa yá, ó ní òun ò mutí yó. Ó ní òun ti dá májẹ̀mú fọ́lọ́run sí. Gbogbo àdúrà tó ń gbà kò fi májẹ̀mú sí. Ọdún tó fi májẹ̀mú sí, ọdún yìí ló lóyún. Ó ní ọmọkọ́mọ tó bá jáde lábẹ́ òun, ó lóun máa gbé padà láti wá ṣiṣẹ́ Olúwa. To come and work with this prophet.
Ní ẹ̀jẹ̀.
Prophet Eli, yes, because he will be helping the church. Then the Lord now approved. Then nígbà tó ọmọ ti tó ti rìn, tó ti kúrò ní ọmú, tó ti ṣe gbogbo ẹ̀, ó láti gbé ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ tó jẹ́. That's the book of Proverbs 5, Proverbs 6. Ó ní má ṣe sọ pé ó ṣèṣì. Àwọn míì wọ gbèsè lẹ́nu, wọn wọ wàhálà ayé wọn tí wọ́n lè kúrò láyé láyé nítorí ẹ̀jẹ̀ jíjẹ́. Torí Ọlọ́run ò fi ẹ̀jẹ̀ ṣeré. Tó bá ti jẹ́jẹ́, make sure kò san. Tó bá san, àwọn tẹ̀. So automatically, nígbà tó wáyá, I'm coming to your question. These are people who find breakthrough nínú ètò. Then nígbà tó dẹ̀ tó wáyá, nígbà tó máa fi tún kúrò mbẹ̀, 1 Samuel 3, 4, 5, Samuel ti dàgbà nílé Eli, Olúwa ti gbàgbára fún. Lẹ́yìn tó gbàgbára fún tán, ó ń gbé pẹ̀lú Eli, torí òun ló máa sọ, òun ló máa sọ sí, òun ló máa sọ sí Eli. But Eli misbehave. But ó misbehave, Hophni and Phinehas tí wọ́n misbehave, tó ń jẹ́ pé ọmọ jákujàku, they die with their father. When they heard that the Ark of the Covenant has been taken away from them, the father fell back and he died. Then from there, in 1 Samuel 9, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù Sọ́ọ̀lù ọmọ Kíṣì, ó ní àti rí. Ó ní kó máa bọ̀ ní yàrá òkè.
Nítorí pé a ó ṣe ètò lálẹ́ yìí. Ètò tó máa ṣe lálẹ́ yìí ni pé wọ́n pa ẹran, wọ́n dẹ̀ ṣe feast. Nígbà tó máa fi ṣe feast yẹn tán, wọ́n náà máa wọ́n á gbé igẹ̀ fífi igẹ̀ ọwọ́ ẹran yẹn, wọ́n gbé fún Saul. Ó ní, "Why do you give me the leg, the front leg?" Ó ní, "Don't you know they are the king of Israel? You are now the next king. The camel that got missing was not natural. It's because the Lord want to arrest your mind." So gbogbo àwọn èèyàn wọ́n wò wá lókèrè lọ́dún yìí ń sìn nínú ìjọ yìí, àwọn 10 ti lọ́ọ́ lóyìnbó, àbí kò yẹ ń sìn? Wọ́n ti jíṣẹ́, wọ́n ti sọ gbogbo àti ṣe ìyẹn dé lẹ́yìn tíjọ lè fún lówó nú àti fún wọn lówó, wọ́n ti lọ. Lẹ́nu tó náà kẹ̀rẹ́ tó bá wà àwọn obìnrin sìn, tíyàwó ẹ̀ ò bá múra jáde kúrò lójú ẹ̀ nílé, tó bá bá pàdé nípa tí ó ti lè dàbí ìgúnnukó, eyelashes, eye monkey, eye shadow, eye gbogbo ẹ̀ bálabàlá bólóbó lóko tí ẹ̀ mọ̀. Òun nìkan ló access ara ẹ̀. Ó tẹ̀ lámọ́tà bẹ́ẹ̀. Ẹni tó tẹ̀ ṣe make up yóò ní mọ́tò. Ó dábúlẹ̀ ẹgbà òjò bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí lá lipstick. Ètò náà ní gbogbo ẹ̀ ṣe rí. Wọ́n kàn ní wọ́n hate wa with passion ní kò sí mọ́tò wà ní ìbínú ni.
Ìyẹn ìjọ aláṣọ funfun.
Ìyá àtẹ̀ ń ṣoríire lọ bẹ́ẹ̀.
Àwọn kan tiẹ̀ rí bí ẹbọ wọn ní.
Ilé kò sẹ́bọ̀ àbá, àwọn náà ń gbẹ́bọ síwájú lọ́nà àràárọ̀ nígbà tí ìyàwó ẹ̀bù ráìsì fún ẹ, tó bu gbẹ̀gìrì lórí ẹ̀, tó bẹ ewédú lé lórí ẹ̀, tó kẹ́ran mẹ́rin sí àtẹjá, ó ti gbẹ́bọ síwájú ẹ̀.
Ẹbọ ni.
Ó ti gbẹ́bọ láàárọ̀ kó tó jáde, ó ti gbàdó kẹ́rí. Tó bá dà wá jí dẹ́ta tó dénú mọ́ọ̀lẹ̀ Oṣòdì wá ti sùn mọ́ kẹ́rí ká tó dábúlẹ̀ gbà. Ó ti gbẹ́bọ mi láàárọ̀. Kì í ṣe bọ àwọn lórí bẹ́ẹ̀. Ó ní ẹ̀jẹ̀ ewúrẹ́ kò lè lékún lọ, ẹ̀jẹ̀ àgùntàn kò lè gbanilà. That's what he said. Then nígbà tó tún ṣe ráìsì àtẹ̀wà, tó tún wá tún tó fi salad lé lórí, tó tún kéwé ewé tewúrẹ́ ń jẹ tútù, tó kò lè lórí, ẹ̀bọ míì tún ní in another dimension America. Ẹ̀dẹ̀ ń jẹ́ gbàrà ẹ̀ láwọn bàlà wọ́n ní ṣe o láì kẹ̀dá lè kí ló ṣe sí ibẹ̀ tó mọ́. Ó ní tó ń bá pè é pé kó máa bọ̀ lórí òkè, kó máa bọ̀ ní pẹ̀tẹ́lẹ̀ mọ́. Ọba Saudi Arabia tó ń sáré fi jẹ yìí, prince yìí, òun ló pa journalist yẹn lọ́jọ́ tó ń fi sí wẹ́wẹ́. Ó pa wọn, kò ṣẹkọ̀, ó pa wọn gé sí wẹ́wẹ́. Ó lè lọ́wọ́ kán fọ́tò ẹ̀ jáde, òun ló àríwá lẹ́yìn nígbà tó rí pé tọ́wọ́ Amẹ́ríkà bá tẹ̀ ọ́n pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, ó sáré di pé ọba Saudi ẹjọ́ sá. Ọlọ́run wo ló fẹ́ wà nínú ààfin nínú ààfin àpá ní thou shall not kill? Ẹ̀dẹ̀ tó ara ticket, ẹlẹ́lọ múra, ẹlẹ́lọ sídíkà, ẹlẹ́lọ fúnra, ẹlọ dúpẹ́, ẹlọ lesser hajj, upper hajj àti middle hajj. Kí ló wà nínú ibi lọ́lọ́run wà? Ó ní mo wà lẹ́nu ọ̀nà, mọ́ ń kanlẹ̀kùn. Ó ní tó bá ṣí. Àìmọye àwọn olówó tí ò wọ plane ní Nàìjíríà, wọ́n dẹ̀ rán àwọn ẹ̀ lọ́lọ́ òyìnbó Lókòójà pẹ̀lú trust, torí ọkàn wọn ò fẹ́ wọ plane, torí ẹ̀rù ń bà wọ́n bóyá kó má jà. So gbogbo wọn kò sí. Tó bá wo Jerusalem, tó bá dé Jerusalem, tó bá lọ, tó bá máa padà, kò sẹ́ni tó lè fún ẹ lóúnjẹ ọ̀fẹ́ ní Jerusalem láyé. Kò sóúnjẹ ọ̀fẹ́ mẹ́. Wọn tẹ̀ ní fi Bíbélì ta ẹ lọ́rẹ. Gbogbo wọ́n dájú ju obìnrin tí ọkọ ẹ̀ kú sójú ogun.
Ilẹ̀ mímọ́ ni sà.
Níbo lọ ilẹ̀ yàrá mi, ilẹ̀ mímọ́ náà ni. Gbogbo ibi tá a bá dúró sí nílẹ̀ ọ̀wọ̀.